Ó lágbára o, ṣé ẹ ti gbọ́ ohun tí wọ́n lọ́kọ ọmọ Ìyábọ̀ Òjó ṣe fún un? Èyí ga o, ṣé ẹ ti gbọ́ ohun tí Táyé Currency tún ṣe fún Pasuma táwọn èèyàn fi ń sọ̀rọ̀? Ó ṣẹlẹ̀, èyí lohun tí Portable lòun fẹ́ ṣe báyìí o. Ṣé ẹ ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ sí Nkechi Blessing? Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbáwọn ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Bó tilẹ̀ jẹ́ pé òun fúnra rẹ̀ kò pariwo ọ̀rọ̀ náà fẹ́nikẹ́ni, nítorí arẹwà òṣèré ilé wa ni Ìyábọ̀ Òjó ò fi bẹ́ẹ̀ bọ́ síta wá sọ̀rọ̀ mọ́ bíi ti tẹ́lẹ̀. Síbẹ̀ àwọn èèyàn padà tú u fó, wọ́n tú àṣírí ohun tí òṣèré náà ń bò tí ò tí ì fẹ́ káwọn èèyàn gbọ́. Ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń gbèpò yí ẹnu pé Ìyábọ̀ Òjó ṣẹ̀ṣẹ̀ ra ilé tuntun kan. Kì í ṣe ilé kékeré rárá, ilé ńlá ni. Wọ́n ní Banana Island ládùúgbò àwọn olówó ló ra ilé náà sí, ṣùgbọ́n pọ̀ ni ò gbàgbọ́. Kódà àwọn tó rí i pé inú ilé náà lọmọ rẹ̀ Priscilla àtọkọ rẹ̀ ti wá bá wọn ńgbà tí wọ́n dé sí Nàìjíríà sọ pé ilé ọ̀rẹ́ Ìyábọ̀ Òjó ni. Àfi lọ́sẹ̀ tó kọjá yìí tó ṣèré náà lọ síbi ayẹyẹ ìgbéyàwó ẹ̀gbọ́n ọmọkùnrin olórin ni David Adeleke táwọn olólùfẹ́ ẹ̀ máa ń pè ní Davido. Lásìkò tó ń ṣe fídíò ìmúra rẹ̀ lọ síbi ayẹyẹ náà làwọn èèyàn ṣàkíyèsí pé inú ilé tó ṣèré náà ti múra yàtọ̀ sílé rẹ̀ tó ń gbé ní Lẹ́kì. Yàtọ̀ séyìí, òṣèré náà tún gbé fọ́tò òun àtàwọn ọmọ rẹ̀ síbẹ̀, léyìí tó fi hàn pé inú ilé rẹ̀ ni. Lábẹ́ fídíò tó gbé jáde náà ni Tóyìn Abraham ti ń kí i, tó ń kì í, tó sì ń sọ pé òun bọ̀ wá bá a lálejò, odidi ọ̀sẹ̀ kan lòun sì máa lò pẹ̀lú rẹ̀ níbẹ̀. Èyí làwọn èèyàn rí tí wọ́n fi ń sọ pé lóòótọ́ lòṣèré náà ti kó lọ sílé tuntun, táwọn míín sì tún ń jiyàn pé ilé tí ọkọ Priscilla rà ni, kì í ṣe ilé Ìyábọ̀ Òjó. Ṣùgbọ́n àṣírí tí akọ̀ròyìn wa gbọ́ nípa ilé náà ni pé ọkọ ọmọ Ìyábọ̀ Òjó, ìyẹn Juma Jux, ló ra ilé náà fún un láti fi mọ rírì rẹ̀ fún òmùgọ̀ tó lọ́ọ́ bá ìyàwó rẹ̀ ṣe ní orílẹ̀-èdè Canada. Wọ́n lòun ló ra ilé náà fún un láti fi mọ iyì rẹ̀. Òṣèré nì Tóyìn Abraham tí wọ́n tún máa ń pè ní Ofasabi Aunty ló jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé lóòótọ́ ló ti ra ilé àti pé Banana Island ilé náà wà. Òun ló sọ fẹ́nìkan níbi tóun àti Ìyábọ̀ Òjó wà pé Banana Island Ìyábọ̀ Òjó ń gbé báyìí o. Èyí làwọn èèyàn gbọ́ tí wọ́n fi ń kí òṣèré náà kú oríire, tí wọ́n sì ń bá a dúpẹ́ pé gbogbo èpè tí wọ́n ń ṣẹ́ fún un, ìgbéga ló ń jẹ́ fún un. Ṣùgbọ́n ńgbà tí òṣèré ilé wa tí òun àti Ìyábọ̀ kì í ríra wọn sójú ni Lizzy Anjorin máa sọ̀rọ̀. Ó ní Ìyábọ̀ Òjó lọ rẹ́ǹtì ilé náà ni o. Ó ní ńgbà tó jẹ gbèsè ló kúrò nílé tí àkọ́kọ́ tó lọ rẹ́ǹtì ilé ti Banana Island yìí. Ṣùgbọ́n àwọn kan ti dé òṣèré náà lóhùn o. Ohun táwọn èèyàn ń sọ ni pé ọ̀tá ẹni kì í bòdù ọ̀yà lọ̀rọ̀ náà jẹ́ fún Lizzy. Wọ́n ní ìlara Ìyábọ̀ ló ń ṣe. Àbí báwo lèèyàn ṣe máa kó kúrò nílé tó ń gbé tó máa wá lọ rẹ́ǹtì ilé síbòmíì? Wọ́n ní tó bá jẹ́ pé lóòótọ́ ló lọ rẹ́ǹtì ilé ọ̀hún, ṣe bówó rẹ̀ ló fi rẹ́ǹtì ẹ̀. Àti pọ́pọ́ àwọn tó ń gbé Banana Island ló jẹ́ pé wọ́n kọ́ àwọn ilé náà fúnra wọn ni. Wọn ò kì í sábà rẹ́ǹtì ilé síbẹ̀ nítorí béèrè kó tó wọ̀ ní àdúgbò náà. Ju gbogbo ẹ̀ lọ, àwọn èèyàn ti ń kí Ìyábọ̀ Òjó kú oríire ilé tuntun náà. Wọ́n ní yóò túra, yóò sì tún ra èyí tó jù bẹ́ẹ̀ lọ, àti pé ara rẹ̀ ni yóò fi lò ó. Ṣé ẹ ti gbọ́ ohun tí Táyé Currency tó ṣe fún Pasuma táwọn èèyàn fi ń sọ̀rọ̀? Ọ̀pọ̀ àwọn tí wọ́n ń gbé kiri pé ìjà wà láàrin Pasuma àtọmọkùnrin olórin fújì ìlú Ìbàdàn ni Táyé Currency ni yóò ro ọ̀rọ̀ náà lẹ́ẹ̀mejì báyìí o, pẹ̀lú ìgbésẹ̀ tí ọkùnrin olórin tí wọ́n tún máa ń pè ní Àpèsìn yìí gbé nítorí ọ̀rọ̀ Pasuma. Ṣe láìpẹ́ yìí ni ìròyìn gba ìgboro kan pẹ̀lú báwọn wòlíì méjì kan ṣe rìnà burúkú sí ọmọkùnrin olórin ní Wàsíù Alábí Pasuma. Ìran náà já ọ̀pọ̀ àwọn èèyàn láyà tí wọ́n sì wọlé àdúrà fún ọmọkùnrin olórin tí wọ́n tún máa ń pè ní Ànábì Ọmọlé yìí pé nǹkan kan ò gbọ́dọ̀ ṣe é. Ìyàlẹ́nu ló jẹ́ pé ńṣe ni Táyé Currency náà kó àwọn àáfàá jọ sílé rẹ̀ ńlùú Ìbàdàn, tó sì ní kí wọ́n máa gbàdúrà fún Pasuma pé ikú kì í pẹ̀tà lójúran, pé kú kankan ò gbọ́dọ̀ pa á, àrùn ò sì gbọ́dọ̀ ṣe é. Nínú fídíò náà ní Táyé Currency ti sọ fáwọn àáfàá pé ẹ bá mi tọrọ fọ́gàá mi Alhaji Pasuma, ọ̀gá ńlá, kọ́lọ́run jẹ́ kí ẹ̀mí wọn gùn. Gbogbo nǹkan tí wọ́n ń sọ lórí ayélujára ni Ọlọ́run ò ní jẹ́ kó ṣẹ mọ́ wọn lára o. Gbogbo kí wọ́n máa fi kú léèyàn kiri, àfẹ́ gbọ́rù nǹkan bẹ́ẹ̀ mọ́ lágboolé fújì. Gbogbo iṣẹ́ tó ṣe sílẹ̀, kọ́lọ́run fún lẹ́mìí gígùn kó fi jẹ́. Gbogbo ẹni tó bá kú, kíkú lọ́ọ́ bá onítọ̀hún. Èyí àtàwọn ọ̀rọ̀ míì bẹ́ẹ̀ lọkùnrin olórin yìí gbà ládùúrà fún ọ̀gá rẹ̀ Alhaji Wasiu Alabi Pasuma.
Tí gbogbo àwọn àáfàá tó wà ńbẹ̀ náà sì ń ṣàmì. Bẹ́ẹ̀ ni wọ́n wọlé àdúrà fún ọkùnrin onífújì táwọn èèyàn fẹ́ràn dáadáa náà pé kọ́lọ́run má jẹ́ kí ìran ibi ṣẹ mọ́ ọ lára. Gbogbo àwọn tó rí ohun tí Táyé Currency ṣe yìí ni wọ́n ń kí i, tí wọ́n sì ń gbàdúrà fóun àti Pasuma pé ikú kò ní í pẹ́ nìkankan nínú wọn àti gbogbo àwọn onífújì lápapọ̀. Tẹ́ ò bá gbàgbé, àìpẹ́ yìí ni Wàsíù Alábí náà jáde tó sì ń kọrin ó ti yẹ, tó ní ikú ti yẹ lórí òun àti pé ayé là á gbé lòun báyìí, tó sì fi àsìkò náà dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ fún àtìlẹ́yìn wọn. Ó ṣẹlẹ̀, Portable lòun fẹ́ẹ́ padà síléèwé o. Ọmọkùnrin olórin tẹnu kì í sìn lára rẹ̀ ní Habeeb Òkìkíọlá tí gbogbo èèyàn mọ̀ sí Portable ti bọ́ síta báyìí o. Ó sì ti sọ fún gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ pé nǹkan kan ṣoṣo tó kù lọ́kàn òun báyìí ni pé òun fẹ́ẹ́ padà síléèwé, òun fẹ́ẹ́ lọ́ọ́ kàwé òun já. Ọmọkùnrin olórin yìí lòun rán àwọn èèyàn níléèwé, òun sì ń rán àwọn ọmọ òun náà, òun ò sì fẹ́ kí wọ́n máa fi bú àwọn ọmọ òun lọ́jọ́ iwájú pé bàbá wọn ò kàwé. Portable ní eléyìí kì í ṣọ̀rọ̀ fake life o, mo fẹ́ padà síléèwé, mo fẹ́ lọ́ọ́ parí iléèwé mi, èmi náà ráwọn ọmọ ẹlòmíín níléèwé, mo sì ń ráwọn ọmọ mi náà. Ṣó wàá dáa kó dọjọ́ ọ̀la kí wọ́n máa fi ìwé bú bàbá yín tàbí bọ̀ọ̀dá yín? Nítorí eléyìí, mo fẹ́ padà síléèwé. ND tí mo lọ ṣe ń Kwara Poly, mi ò gbàwé, mi ò gba nǹkan kan, orin yìí náà ṣáá ni. Ṣùgbọ́n ní báyìí mo ti rí ṣe, mo fẹ́ padà síléèwé, mo fẹ́ máa lò ó láti máa mójútó orin mi. Gbogbo àwọn owó tó ń bọ́lẹ̀ nínú àwọn orin mi lórí àwọn ìkànnì mi tí mò ń gbé jáde, tí mo bá lọ síléèwé, màá máa lè lò ó fún un, màá sì máa fi ìwé bá yín jà gidigidi. Mo rán àwọn ọmọ ọlọ́mọ lọ síléèwé, àwọn ọ̀rẹ́ èèyàn rán wa lọ síléèwé, ààrẹ ní sanwó iléèwé wa. Báyìí ni Portable tí wọ́n tún máa ń pè ní Ikọ̀ of Africa sọ. Ọ̀pọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ nínú wọn dùn sí ìgbésẹ̀ tó fẹ́ẹ́ gbé náà, wọ́n ní nǹkan dáadáa ni. Báwọn míín ṣe ń sọ pé kó lọ́ọ́ kàwé ẹ̀ ńlùú òyìnbó, làwọn míín sọ pé Nàìjíríà ni kó ti kà ó, kó lè ráàyè mójútó ṣẹ́ ẹ̀. Ṣùgbọ́n o, ẹnìkan ti gbà á nímọ̀ràn pé kò gbọ́dọ̀ máa jà níléèwé o. Ó ní tó bá jà níléèwé, wọ́n máa lé e, ẹsẹ̀ ò sì ní í balẹ̀. Bẹ́ẹ̀ lẹ́nìkan sọ pé ṣọ́pọlọ Portable tó fi mú àwọn tajútajú yìí lè gbé ìwé mọ́ ṣá. Èyí ó wù kó jẹ́, Portable ti sọ báyìí o, bóun fẹ́ padà síléèwé. Ọpẹ́ o, Nkechi Blessing ń relé ọkọ. Báfínjú bá lọ́kọ tán, ọ̀bùn náà ní tiẹ̀ lọ̀rọ̀ dà fòṣèré ilé wa tó máa ń kópa dáadáa nú eré Yorùbá, bó tilẹ̀ jẹ́ pé kì í ṣọmọ Yorùbá ní Nkechi Blessing báyìí. Pẹ̀lú bóṣèré náà ṣe kéde pé òun múra lé ọkọ, tó sì ti ṣe mọ̀mí-mọ̀ pẹ̀lú ọkùnrin tó fẹ́ẹ́ gbé e níyàwó tíyẹn jẹ́ ọmọ Yorùbá. Lópin ọ̀sẹ̀ tá a ṣẹ̀ṣẹ̀ lò tán yìí ni àwọn mọ̀lẹ́bí òṣèré náà àtẹ̀bí ọkọ rẹ̀ mọ́ra wọn. Ìró àti bùbá tó jíire pẹ̀lú gèlè tó dùn wò ni òṣèré náà kó sí. Ṣe ṣáájú ló ti kọ́kọ́ gbé àwòrán ọkọ rẹ̀ ọ̀hún jáde tí ò fojú rẹ̀ hàn, ṣùgbọ́n ó ti ṣojú ọkùnrin yìí jáde nínú fọ́tò kan tí wọ́n jọ yà lásìkò mọ̀mí-mọ̀ yìí. Bẹ́ẹ̀ ni ìwé ìpè ìgbéyàwó pàápàá ti jáde. Ọládélé Ògúnmákin lórúkọ ọkùnrin tó fẹ́ẹ́ gbé Nkechi níyàwó. Ọjọ́ Àìkú Sunday ọjọ́ kẹsàn-án oṣù yìí ni wọ́n fi ayẹyẹ ìgbéyàwó náà sí nìkòyí, ṣùgbọ́n òṣèré yìí kò gbé ibi tí ayẹyẹ náà yóò ti wáyé síta, níṣẹ́ ló fi nǹkan bò ó. Ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń bọ́ ọmọbìnrin yìí ọ̀pọ̀ náà fẹ́ẹ́ di ẹni tó ní adé lórí. Ọ̀pọ̀ ọkùnrin lòṣèré yìí ti gbé sórí ayélujára gẹ́gẹ́ bí ọkọ tó fẹ́ẹ́ fẹ́, ṣùgbọ́n tí kì í pẹ́ rárá tí wọ́n fi máa ń dàrú. Èyí ló mú káwọn olólùfẹ́ rẹ̀ máa gbàdúrà fún un pé Ọlọ́run yóò ṣe ọkùnrin tí ó mọ̀ ọ́ lọ́wọ́ fún un. Ó sì dàbíi pé àdúrà wọn ti gbà lórí rẹ̀ báyìí pẹ̀lú bóṣèré náà ṣe kéde ọkọ tuntun tó fẹ́ẹ́ fẹ́ àtọjọ́ ìgbéyàwó wọn.